Àti ẹ̀fẹ́ congratulate ara wa pé tó láàrin ọ̀sẹ̀ kan yìí o, àwọn kidnapping, àwọn ajínigbé, àwọn tó ń ṣe kidnapping ò jíyàn gbé. A lè sọ pé tó week yìí o, ẹ jẹ́ kí gbogbo wa ká congratulate ara wa pé ká congratulate ara wa láàrin ara wa yìí pé tó náà lọ, àlàáfíà wà, kò sí sílùú nìyẹn. Gbogbo ẹni tẹ́lẹ̀ ní fi mẹ̀kúnnù lọ́kàn balẹ̀ ńlu yẹn, Ọlọ́run ní fi lọ́kàn balẹ̀. Kí ló dé tóun tẹ́lẹ̀ lè fi ṣèlú ń bẹ lọ́wọ́ yín, tóun tẹ́lẹ̀ fi ṣèlú ń bẹ lọ́wọ́ yín, tó yẹ pé tẹ́ bá kú ẹ̀ ní gbèrò ọ̀run. Gbogbo àṣírí wọn ni màá tú. Wọ́n ti tà wá fáwọn àgbáyé, àwọn pípé wọ́n ti ta ọjọ́ ọ̀la àwọn ọmọ wa tí ń bọ̀. Àfi kí gbogbo ọjọ́ jígìrì ká dìde, ká fèsì àwọn pípé yẹn, ká bá wọn jà gan. Wọn ní nǹkan kan tó fẹ́ ọ̀fà wa, tó bá ti fẹ́ dìbò, tó bá ti pín 5,000, 2,000 láwọn yẹn lọ́wọ́, á tún ti gbàgbé ìyà ọdún 4 tá a jẹ sẹ́yìn. Ó yẹ ká ronú o, ká lè fọwọ́sowọ́pọ̀ ni o. Wọn ò ní èrò gidi kankan, àwọn pípé yẹn, wọn ò lérò gidi kankan fáwọn ọ̀dọ́. Ẹ ńgbà tọmọ yunifásitì ń sọ̀kadà, tọmọ yunifásitì ń ṣe mọ́rúwá, táwọn ọmọ yunifásitì tán kàwé, tán ní good result lọ́wọ́, tán lọ ń sọ lóṣò, sọ yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Gbogbo àṣírí wọn ni màá tú lẹ́kùnrẹ́rẹ́ tí màá ṣàlàyé bóyá jẹ́, tẹ́rù máa ba ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn. Màá tú, mi ò lè wá kó lè jó ilé bàbá yìí. So Ọlọ́run ìjọba bàjẹ́ fún ẹ lólùfẹ́ mi. Ẹni bá fẹ́ bú mi, ìyànràn yín, kálukú lè sọ ohun tó wù. So ìyẹn lè sọ nǹkan tó bá wù, kálukú lè fẹnu ẹ̀ sọ nǹkan tó wù. Gbogbo ohun tí kálukú bá sọ yóò kẹsàn, yóò jèrè ẹ̀. Wọ́n tó bá lọ́mọ yẹn bú lọ́nà tó lọ́mọ ọ̀rọ̀ pamọ́ ẹ̀, wọ́n ná lọ́rùn. Gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ mi, tẹ́ jẹ́ tèmi, ó ti lè kí ìlú yẹn ó le tó, Ọlọ́run kò ní fi lé mọ́ ẹ̀yin, yóò fi dẹ̀yìn lọ́rùn ni. Àṣírí yóò ní tú láéláé. Pé ẹ̀yin lólùfẹ́ mi, ẹ ṣé. Kẹ́ni, ẹ ṣé o, brother mi. Ìyá mi ni Kẹ́ni. Ah, for the mama, mama K, mama K, ìyá gbòó, ìyá fẹ́ ló dùn for the mama. Ẹni dààmú ìyá mi. Gbogbo àwọn tó ń láwọn sọ lórí wa, tó ń fàyè ní wá lára, ọ̀ràn fara ní wọn. Yes, àfi kí gbogbo fọwọ́sowọ́pọ̀ ká gbára kó lọ àwọn pípọ̀ yẹn. Wọ́n ti tà wá pátápátá, kò sí nǹkan kan fún ìlú yẹn ju pé kán break ẹ lọ. Nothing. Ká break country yẹn làlàáfíà fi lè wà. Kò sẹ́ni tó lè tún ṣe. Tẹ́nìkan bá lóun lòun ó tún ṣe, kẹ́ lọ fọkàn balẹ̀ lórí irọ́ ni o. So Ọlọ́run níjà fọkàn balẹ̀ lórí ìyà. Ẹ ṣé ẹ̀yin tèmi o. Burumbo ayé mi, Martin, thank you. Ọláìdé, thank you. Ẹ kí mi gan ti mọ lo ìgò báyìí o, kálí wọn rí náà rí àwọn nǹkan tí wọ́n máa ń kọ́ báyìí o. Adéjọkẹ́, thank you. Màá tú gbogbo àṣírí wọn lẹ́kùnrẹ́rẹ́, màá ṣàlàyé gbogbo fáìlì wọn rèé lọ́wọ́ mi. Wọ́n ti ta wá tó jẹ́ pé amalgamation mi náà tún lọ sign pẹ̀lú àwọn olórí burúkú yẹn tó fẹ́ gbé wa sí. Àfi kí gbogbo ọfọwọ́sowọ́pọ̀ ká spark lẹ́ẹ̀kan náà, ká fọ́ tẹ́lẹ̀, ká fi pẹ́ nìkan nìkan nìkan, ká fi gbogbo yẹn lẹ̀ ni o. Torí ọjọ́ ọ̀la àwọn ọmọ àti káwọn ọmọ wa mọ́tò mọ́ lọ gbé wa sípè lọ́jọ́ ọ̀la. Ọlọ́run ní fi ara ní, Ọlọ́run ní fi àjẹgbọ́ yẹn lólùfẹ́ mi, Ọlọ́run ní fẹ́ yẹn náà, Ọlọ́run ní jẹ́ parẹ́ lọ́dẹ̀ ní tìyẹn. Ọlọ́run nífẹ̀ẹ́ yín àti gbẹ́ni tí ò nífẹ̀ẹ́ mi tó gbé Ọlọ́run kan fọ́ọ̀sì mi lé yín lórí ni. Ẹ ti ẹ̀ fi gbogbo ẹ nífẹ̀ẹ́ mi lẹ̀, ẹ jẹ́ àjọ fọ́ọ̀sì ọ̀pọ̀ ni káàtì kọ́kọ́ gbára lórí tí ń bọ̀ yìí. Torí ohun tí wọ́n pílánì táwọn ọ̀tá tẹ́ ń pè lórí tí wọ́n ń ṣaṣíwájú wa ń lu yẹn, ohun tó ń pílánì lẹ̀ fún wa, tẹ́ bá gbọ́, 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 tẹ́ bá gbọ́. Kí ló ń ṣe ọmọ Sukura yìí? Ọmọ Àmọ̀kẹ́ yìí. Mọ́mí last born. Gbogbo àwọn tó ń pẹ́ àwọn lásìwájú yẹn tí n bá sọ pílánì wọn tó ń lọ ní fún wa, kódà o. Ọlọ́run ṣàánú wa ni o. Ọlọ́run bá nìkan máa tú gbogbo ẹ̀, máa ṣàlàyé fún ilẹ̀kùn rẹ̀. Tẹ́lómi bá gbọ́ báyìí, ẹlòmíì ní rọrùn tún tí ló fi máa ń jẹ́ tó bá gbọ́ ní plan tí wọ́n ti lọ nílẹ̀ láwọn kìíní yẹn.
So àwa náà wà ní láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ara wa, ká plan tiwa náà, káwa náà plan. Àwa náà ní àwọn ọ̀dọ́ láti ní plan tiwa láti ta lè fi kojú àwọn people yìí. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ ṣé, thank you. Ìpàdé wa bí oyin títí ọ̀la sọ̀tún la máa go live, máa gbé gbogbo evidence wa, àṣírí àwọn people yẹn máa gbé wa fún tí kálukú fojú rí. Ẹ ṣé gan, good night.
Èmọ̀ mẹ́rìírí ọmọ màróró ló ń gbò látẹ̀ o. Àwọn ọmọ káàárọ̀ òjíire, ẹ̀rín dẹ̀ pa mí pẹ̀lú meeting àbòsí tí Mr. Obi wá ṣe pẹ̀lú Bọ̀dá Mákindé lánàá. Peter Obi, welcome to Southwest. Ẹ dẹ̀ pẹ̀lẹ́, ẹ káàbọ̀, ẹ kú rìn gan. No, do you remember all what is happening in your whole region? Do you know what is happening there between your people na Fulani? Please, Mr. Obi, solution wo ni lẹ ti ṣe nípa region tiyín náà pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ fẹ́ wá bá wa solve tiwa? Ẹ tún bá wa solve ẹ̀ ní kékeré o. Ẹni kí Tinubu resign, ẹni torí Tinubu ò pe Ṣèyí Mákindé. Ṣé Tinubu ló pe Ṣèyí Mákindé nígbà tí explosion ṣẹlẹ̀ nìbàdàn? Ṣé Ṣèyí Mákindé ò mọ ọ̀nà tó lọ fi gba owó lọ́wọ́ Tinubu tó lóun fẹ́ fi tú gbogbo ibi tí explosion bàjẹ́ nìbàdàn ṣe? I'm just asking this question because I don't even understand. Your own problem is there. Nnamdi Kanu, Igbo sayers, ó wà ní prison ní Kuje. Ṣé Kuje náà gbé lọ àbí prison Sokoto àbí Kano? The worst prison. You don't have any solution to it. Ó ní solution ẹyọ kan báyìí. Nnamdi Kanu ó wà prison, ó wà lórí oyè, ó wà lórí gọ́ọ̀mẹ̀ntì nígbà tọ́rọ̀ Nnamdi Kanu ṣẹlẹ̀. Please, what have you ever done to protect your own land? What have you ever done? Even when you are in the government, let's talk the truth here. Sórí kankan ṣe sí ilẹ̀ Ìgbò títí ẹ̀. A gbọ́ bí Fúlàní ṣe ń gbé wọn náà, bọ́n ṣe ń pa wọ́n. Báwọn community ṣe ń sá a rí. Kí ló ever ṣe náà? Ju pé kó máa bọ̀ lọ́dọ̀ Ṣèyí Mákindé. For you to be telling him to tell Tinubu to resign. Ṣé Tinubu ló wá kọ́ ọmọ látọ̀yọ́ ni? Ta ni state security? Gbogbo in and out Ọ̀yọ́, ọwọ́ taná gbélé látìgbà tó ti. Tí Ṣèyí Tinubu bá lè protect àwọn èèyàn ẹ̀, àbí ṣé tí Mákindé, Ṣèyí Mákindé tó bá lè protect àwọn èèyàn ẹ̀ níbi tó wà, ṣé àwọn Fúlàní wọ́n máa wá kó àwọn ọmọ lọ ní under ibi tó ń ṣe ìjọba lé lórí? Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, tí Ṣèyí Mákindé bá lè protect state ẹ̀, ṣáwọn Fúlàní á máa wa gold nínú national park Ọ̀yọ́, tí igbó ibẹ̀ máa da ẹ̀rù jẹ̀jẹ̀ táwọn èèyàn nílé wọbẹ̀, tí a sọ wí fún wa wípé òun ò mọ̀? Iṣẹ́ ọjọ́ kan, iṣẹ́ tí ò tó Àmọ̀tẹ́kùn ṣe lẹ́sọdá bàbàrà mọ́ wa lọ́wọ́. Àwọn ọmọ ti wà nínú igbó, èyí ló pé 55 days. Ẹ̀wọ̀n àwọn tó ń kó wá látèkìtì, àwọn tó sì jẹ́ àgbàlagbà, ẹ wò bọ́n ṣe rí. Kótó ìmáa sọ pé àwọn ọmọ kéékèèké, àwọn tíṣà tó ti fi gbogbo ọjọ́ ayé wọn sin ìjọba, ṣé principal la fẹ́ sọ ni? Ká sọ pé bóyá Ó tètè jẹ́ principal, ṣùgbọ́n ẹ jẹ́ ká wọjọ́ orí wọn náà. Ẹ rí nǹkan kan ṣe sí i. Bùrọ̀ Ṣèyí, press release tẹ́ gbé sílẹ̀ lánàá yẹn, èmi gan sọ, mo ní AI ni, mo ní kò jẹ́ jòǹtọ́ sà. Ẹni ẹ fẹ́ kí private security kankan ṣiṣẹ́, even gan dórí ìlú ẹkùn, ipe iṣẹ́ state ni. Mo ní àwọn ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, bọ̀dá Ṣèyí. Ẹ sọ pé ẹ fẹ́ ṣe president, right? Ẹ sì ń ṣe gómìnà Ọ̀yọ́, ẹ ti lò 6 years lórí gómìnà sà. Wọ́n kó àwọn ọmọ lọ lábẹ́ yín for 55 days. Àwọn èèyàn bíi 46 wọ́n pa ìtàn fẹ́ pa. Even àwọn ọmọ tó kó síbẹ̀ gan, a ní àmì ìdánilójú pé èyí àwọn ọmọ tó kó síbẹ̀ náà ṣì wà ń bẹ̀. Àwọn ọmọ 2 years, 3 years, èyí tó dàgbà jù is 15 years, yàtọ̀ sí àwọn tíṣà. Ẹ rí nǹkan kan ṣe sí, ẹ rí anything ṣe sí. Ọ̀rọ̀ yẹn wá ń dàbẹ́ ní pé ẹ̀ ń fi wá play politicians. Ọ̀rọ̀ yẹn dàbẹ́ ní pé ẹ̀ ń fi wá ta game. Ẹ rí nǹkan kan ṣe sí sà. Ẹ wá ń sọ fún wa wípé gbogbo àwọn private security ẹ fẹ́, àfi tó ń bá wà ní under state, ẹ̀yin lẹ́ẹ̀ máa fún wọn ní ọwọ́. Àwọn state tó wà ní under yín sà, bọ̀dá Ṣèyí, báwo náà ṣe ti bá wa gbà àwọn ọmọ wa sí? Àwọn sójà tó wà ní under yín, ẹ má gbàgbé o, ẹ̀yin náà lẹ bọ́ síta wá sọ fún wa wípé kò sí agbára mọ́ lọ́wọ́ yín o, pé àti àwọn ọlọ́pàá o àti àwọn sójà o, àwọn ìjọba lókè ni wọ́n bẹ̀rẹ̀ sí ni wọ́n control ẹ̀. Báwo lẹ wá ṣe fẹ́ control àwọn private security sí under state yín? Àwọn wo lẹ fẹ́ kó wọn mọ́? Ṣé ẹ ti gbàgbé pé àti òkè náà ti fún ìrù ẹkùn ní order? Ṣe bẹ́ẹ̀ dẹ̀ sọ fún wa náà pé àti òkè náà ti ń order àwọn ọlọ́pàá àti sójà wá báyìí? Fine, two ti gé fọ́. Ẹ ní láti sọ̀rọ̀ nípa security mọ́, because gbogbo ẹ̀yin gómìnà wa ní Nàìjíríà ta ní, especially nílẹ̀ Yorùbá, ẹ̀ ń ṣe níṣe wípé kò sí agbára kankan ní ọwọ́ yín, pé gbogbo agbára tó wà lọ́wọ́ yín ni pé bí owó ṣe lè wọlé, bí owó ṣe lè jáde. Ẹ mọ̀ nípa security. Èèyàn tó bá dẹ̀ ti ń ṣèjọba tí ó bá ti mọ̀ pé security ni àkọ́kọ́, kò tó jọba yẹn ń ṣe. Èèyàn tó bá ń ṣe ìjọba sà, tí ò bá ti mọ̀ wípé security ni àkọ́kọ́, kò tó jọba ṣe. Sórí Fúlàní lẹ́jẹ́ gómìnà lé lórí ni? Ṣé ó ní personal business tí Fúlàní bá yín ṣe ni sà? A bèrè lọ́wọ́ yín ni o. Ọmọ ẹni kú, ó sàn ju ọmọ ẹni sọnù lọ. Tọ́mọ èèyàn bá kú gan, ẹnu á mọ̀ pé ṣe ló kú, ọkàn ẹ̀ á balẹ̀. Ṣùgbọ́n ọmọ ẹni sọnù, condition wo lẹ fẹ́ káwọn parents àwọn ọmọ yẹn wà sà? Ǹjẹ́ lè ṣàlàyé condition wo lẹ rò pé àwọn parents àwọn ọmọ tí wọ́n sọ, àwọn ọmọ tó ń sọ dànù, àwọn ọmọ tí Fúlàní kó lọ, condition wo lẹ rò pé wọ́n lè wà? Ẹ wo àwọn ọmọ tó kó lọ lẹ́kìtì, ẹ wo àwọn àgbàlagbà, ẹ wo báwọn Fúlàní ṣe molest wọn náà. Ǹjẹ́ àwọn ọkùnrin wa lè ṣe bẹ́ẹ̀ sí Fúlàní? Ṣé ẹ believe pé ẹ lè take wa a fool ṣá? No, a ti gbọ́n. Ẹ sà, bọ̀dá Ṣèyí, a ti gbọ́n. Gbogbo ètò ẹ̀ ń sọ yẹn, tẹ́ bá ti kó àwọn ọmọ yẹn jáde làá listen. Tẹ́ ẹ bá kó àwọn ọmọ yẹn jáde, á ní listen sí yín sà. Á dẹ̀ blame Peter Obi. Àwa fúnra wa lájọ máa toko wá balẹ̀ jẹ́.